Anyway, mi ò dẹ̀ blame ẹ̀. Ṣe mọ̀ pé owó tó ń ná kì í ṣòun ló ṣiṣẹ́ fún? Ó kọ́ jí láàárọ̀ kùtùkùtù náà lọ́lọ́run gbé ire kó bọ̀, kò mọ ire yẹn lò. Àgbàlá Gabriel, mo fẹ́ kó máa wo fídíò yìí, kó wá máa rántí ọ̀rọ̀ tí èmi àti ẹ jọ sọ. Àgbàlá Gabriel, ìkànnì ẹ o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó wà ní diaspora tó ń sọ̀rọ̀, mo fẹ́ jẹ́ kí gbogbo yín tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí live video yìí, kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa, kẹ́ dẹ̀ bá mi share ẹ̀. Ní 2024 June, I think June 10 or so, ni wọ́n pè mí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, tí ẹnìyẹn wá sunkún bá mi pé wọ́n fẹ́ discharge ọmọ kan lọ hospital. Mo lọ sí hospital yẹn, wọ́n ní ibì kan ní àárín àwọn ọ̀gbìn Ìbàdàn yẹn ni, ṣé olómi àbí kí náà ń pe side ibẹ̀ yẹn. Wọ́n local hospital báyìí, ibẹ̀ lọmọ yẹn lọ register sí. Bólú náà pé ọmọ yẹn. Mo dẹ̀ lọ sí hospital yẹn, mo rí ọmọ yẹn, ọmọ ọkùnrin méjì làǹtìlanti. Nígbà tí mo rí ọmọ yẹn, mo ní kí ló wá dé? Wọ́n ní 300,000 ni wọ́n ní láti discharge, pé Àgbàlá Gabriel ò dá wọn lóhùn. Kódà wọ́n ní ibi ọmọ ló wà nínú láìlọ́nù bíi pé kò wá gbé. Ah, mo wá ní òpè pé kán jọ Àgbàlá Gabriel yìí, wọ́n pa wọ́n pé ó ní ìṣù lọ́wọ́ báyìí online. Wọ́n ní mo dẹ̀ like ẹ̀ torí pé ó máa ń tọ́jú àwọn arúgbó náà, tí lè pé ó ń fìyà jẹ arúgbó ni. Ṣé rí gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà ní inú Àgbàlá Gabriel yẹn tó ń fi 1,500 àti ẹ̀bà ọ̀ràn, ẹ̀bà òfò tó fi ń tan gbogbo yín, torí pé ẹ̀rọ ọmọ tọ́jú yín ni òun lẹ ṣe lọ bọ́ sọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀rọ ọmọ tọ́jú yín, àwọn ọmọ yín ya ìkà ló jẹ́ kẹ́ dẹrú sọ́wọ́ Gabriel Àgbàlá. Nígbà tí ọ̀rọ̀ yìí dójú ẹ̀, wọ́n ṣáà pé wọ́n ṣe, wọ́n discharge ọmọ yẹn. Nígbà tó wọ́n á discharge àwọn ọmọ ìbejì yìí, Àgbàlá Gabriel, máa gbọ́ mi o, gbogbo ohun tí mo ń sọ yóò mọ sí o, òun gbọ́ mi dáadáa o. Nígbà tí wọ́n wá discharge àwọn ọmọ yẹn, ó wá kó àti jẹ orí ọmọ, torí mo bí ọmọ yẹn léèrè, mo ní báwo ló ṣe kó sọ́wọ́ ẹ̀? Ọmọ ọdún mélòó ni ẹ? Ó lóun jẹ́ ọmọ 23 years. Mo ní okay, ọmọ tí mo ti rí ni, so I know all of them. Mo mọ, I have the number, I have gbogbo picture àwọn ọmọ yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. I'm not ready to post any picture, but ẹ bá rí àwọn ìbejì yẹn, gbogbo yẹn, ẹ máa gbé Àgbàlá Gabriel ṣépè ni. Bí Àgbàlá Gabriel ṣe rí gẹ́lẹ́ làwọn ọmọ yẹn ṣe rí láti ìkókó. Nígbà tó wá gbé àwọn ọmọ yìí, ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún ni o, torí ìkà burúkú. Ọlọ́run tó pe Àgbàlá Gabriel, mo fẹ́ mọ̀. Ọlọ́run ti fún ẹ láyè láti máa ṣe foundation, máa ṣe lọ. Kí ló dé tó lọ ń ṣojú kòkòrò, tó lọ ń dájọ́ sílẹ̀? Ó fẹ́ dàbí bàbá Adébóyè. Tó bá yẹ pé bí bàbá Adébóyè ṣe ṣe nìyẹn, ṣó rò pé bàbá, kí lórúkọ bàbá wa tí ó gbé ipò fún Adébóyè, bàbá wa Akíndayọ̀mí, ṣe rò pé ó máa wo bàbá Adébóyè ṣùṣùn tá gbélé lọ́wọ́? Tó bá jẹ́rú èèyàn bíi tiẹ̀ ni, ó fẹ́ di bí àwọn pastors tí wọ́n ní àwọn church káàkiri wọ̀nyẹn tán ní estate church, ó fẹ́ dàbí tiwọn. Ìkànnì ẹ. Nígbà tó dẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, ó wá di pé ọmọ tó ṣẹ̀ bímọ, inú ebi ló fi sí. Ọmọ yìí, ìyá àti bàbá ẹ̀ ti kú, ọ̀dọ̀ grandma ẹ̀ ló wà. Ọmọ Bólú yẹn, backup ló jẹ́ ní church yẹn. Choir mistress yẹn, ọmọ yẹn ló ń ṣe backup fún ní Bólú yẹn. Ọmọ yẹn tún ní orúkọ kan tó ń jẹ́ tí ìyá ẹ̀ máa ń pè é. Tí n bá dárúkọ ẹ̀, àwọn tó wà ní family ẹ̀ wọ́n á ti mọ̀. Ọmọ yìí ṣàṣọ, ọmọ yìí á máa bẹ̀bẹ̀, á ní mummy, ẹ jọ̀ọ́, ẹ má post ẹ, ẹ kò bá mi bẹ̀ kó fún wa lóúnjẹ ni. Tọ́rọ̀ yẹn fi bòde ẹ níyì, tó fi bòde ẹ níyì, ọmọ yẹn gangan ló yẹ kákíkágẹ̀. Ọmọ yẹn ni ó ní rárá, ó ní Àgbàlá Gabriel á pa àwọn family hùn. Ó ní ṣe ló ń threaten àwọn grandma, torí grandma ló ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀. Tẹ́ bá rí ilé ibi tí àwọn ìbejì àti grandma yẹn ń gbé, ẹ lè jẹun bẹ̀, ẹ lè jẹun níbẹ̀. Àwọn threaten wọn ni. Tó bá ti wá fẹ́ lọ rí ọmọ yẹn, á lọ park sílé epo kan, á ní káwọn ìyá yẹn wá bá òun bẹ̀, kò lè wọlé síbẹ̀. Ibẹ̀ ilé epo yẹn náà ti máa lọ bá Àgbàlá Gabriel, tá máa ṣe bí Ọlọ́run, tá máa ṣe bí ọba. Ẹ mú Àgbàlá Gabriel o, very rude and arrogant. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ játijàti ni, kò lẹ́kọ̀ọ́ rárá. Nígbà tí yẹn lọ, tọmọ yẹn wá bẹ̀bẹ̀. Nígbà kan, ọmọ yẹn, ẹnìkan send àwọn message Àgbàlá Gabriel, ó send ẹ̀ sí àwọn bloggers kankan. Ìyẹn nìkan, èmi ni mo lọ ń bá wọn yẹn. Have all the chat. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kábẹ́ á ṣe the needful. Kí n má fọ̀rọ̀ gbẹ̀yìn èèyàn mi. Ẹ kú mọ̀ pé mi ò dá sọ̀rọ̀ lọ́rọ̀. I am not a blogger. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. I do what God send me. But lórí ọ̀rọ̀ ọmọ Bólú yìí, ah, ìkànnì ẹ o, Àgbàlá Gabriel. Àwọn owó tó fi lọ́ ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, tó ń ra mọ́tò 40,000, mọ́tò 50,000 tó lọ́ ra yẹn, kí ló dé tó lè gba ilé fún ọmọ yẹn?
Kó o dẹ̀ gbé síbẹ̀, kó o gbọ́ ọmọ ọ̀dọ̀ tí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá. Èló ló fẹ́ máa san fọ́mọ ọ̀dọ̀ lóṣù? Pátápátá 20,000. Kó o gbà á tí kan máa bá tọ́jú ọmọ yẹn. Tí n bá fi picture ọmọ yẹn síbí, ẹ rò pé ọmọ 13 years ni, lọ́mọ tí wọ ìkà yìí tó lọ kì mọ́lẹ̀ ní hotel. Mo dẹ̀ bí ọmọ yẹn, báwo lọ̀rọ̀ ṣe rí báyìí? Ó ní ah, ó ní pé òun kọ́ catering, pé òun ò lè lọ school gbà tí ò ti sí owó, pé catering tóun wá kọ́ yẹn, òun wá nídìí owó láti ra àwọn utensils tóun máa máa lò. Ó ní lòun wá sọ fún ó nítorí church yẹn lòun ti ń ṣe backup ló wá ní à, mo ti fẹ́ ràn ẹ́ lọ́wọ́ láti jọ, ìwọ ló gbà. Wọ́n á bá òun níbi báyìí. Ó dẹ̀ mọ́ ọmọ yẹn lọ, ó dẹ̀ lọ bá ọmọ yẹn ní àjọṣepọ̀. Ó wá bá ní àjọṣepọ̀ tán, ó wá sọ fún ọmọ yìí pé wà fún ní owó. Ó fún lówó yẹn dàárọ̀ yìí. Ọmọ yẹn dẹ̀ ṣì ń wà ní church yẹn. Nígbà tí ọmọ yẹn wá sọ fún ẹ pé òun lóyún, ó fún lówó kó lọ ṣẹ́ oyún yẹn. Ọmọ yẹn wá ní ibi tóun ti fẹ́ lọ ṣẹ́ oyún, wọ́n wá pe grandma òun pé kán bójú tó ọmọ kan o, pé tọmọ yẹn bá ṣẹ́ oyún, ọmọ yẹn máa kú o. Not even know pé ìbejì ni. Ah, Ọlọ́run yìí má lágbára o. Ìbejì ò tọ́ sí wọ Àgbàlá Gabriel, ẹranko lásán lásán yìí o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ọ̀run ó nà yín nípa ṣàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Àgbàlá Gabriel, tójú bá ń ṣe pin ẹ̀ nílé bá wí. Téèyàn bá ṣe nǹkan tí ò bá dáa, ẹ má pe sákìyèsí, ẹ bá wí. Bọ́ ẹ̀yin kàn ń fọwọ́ rá lórí, ẹ̀yin kan ẹ̀ ń fọwọ́ ẹ̀ ń tù lára. Báwo ló ṣe fẹ́ realize nǹkan tó ṣe pé kò dáa? Ìkà ní gbogbo ẹ̀yin tẹ́ ń support Àgbàlá Gabriel, ìkà ni yín, ìkà ni yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe Àgbàlá Gabriel, ẹ̀ ń ṣe gẹ̀gẹ̀gẹ̀ tó dẹ̀ ń fi ìka ń ṣe àwọn èèyàn lẹ́yìn. Kí máa continue story mi. Gbogbo the whole of 2024 June yẹn, kò sí gbogbo message bẹ́ẹ̀ pé Àgbàlá Gabriel kò ní gbé fóònù yín. Ó jọra ẹ̀ lójú, kò ní gbé fóònù yín o. Nígbà tó dẹ̀ yá, mo wá sọ fún ọmọ yẹn pé báwo lẹ ṣe wá ń ṣe? Ó wá ń fún ọmọ yẹn ní 25,000 lóṣù, 10,000 fún àwọn grandma ẹ̀, 15,000 fọ́mọ yẹn àti àwọn ìbejì. Ẹbí ọmọ yẹn léèrè mi tí mo jókòó ìmúra pampers tágbàlá wà ń bẹ yẹn tó ń náwó lavishly, tí wèrè òṣìṣẹ́ tí ó ṣàbọ̀ tó kó mọ́tò jọ. A ṣà ń bẹ̀ ọmọ yẹn, ṣà ń bẹ̀bẹ̀ pé ó ti threaten àwọn wípé tọ́rọ̀ ìbá lè jáde síta, ebi máa pa òun kú, òun máa dìnnà àwọn ọmọ yẹn, wọ́n máa wá òun tì. Mo ní báwo ni ìránṣẹ́ èṣù ṣe lè máa sọ pé tó lè mi ò rí náà ránṣẹ́ Ọlọ́run? Àgbàlá Gabriel, aláṣejù ni ẹ o, aláṣejù bàbá àṣẹ tẹ́ òun ni ẹ. Gbogbo ìkà tó ti ṣe, ọ̀run á bí ẹ kó tó fàyè sílẹ̀. Nígbà tí yẹn wá lọ bẹ́ẹ̀, mo wá ní òkè a kàn ń pe ọ̀rọ̀ ilé òwò mà ti ń láró nínú. Ó dáa, ẹ jẹ́ kí n gbéra kí n lọ. Mo ti pẹ́ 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 pẹ́, mo ti message ẹ̀, mo ti ṣe. Mo wá kúrò lẹ́kọ̀ọ́, mo bá gba Ìbàdàn wá. Nígbà tí mo ti pé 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 mi tí mo wáyàn bọ̀ tí mi ò gba appointment bọ́, ọmọ yẹn, àwọn ìbejì yẹn làánú wọn ń ṣe mí. Àwọn ọmọ ìbejì yẹn, nígbà tí wọ́n bí wọn ju bíbọ ilé ríǹgì báyìí, kókòkó làwọn ọmọ yẹn ṣe rí, kókòkó làwọn ọmọ yẹn rí. Ah, àná ọmọ yẹn ṣe mí. Mo ṣàgbà Ìbàdàn wá. Èmi ti rò pé bóyá kí n dé Ìbàdàn, bóyá sọ pé tí wọ́n bá ti dé Wo Road, ó máa wo Olúwo, ó ti débẹ̀ lèmi pé signboard yẹn ni mo tẹ̀lé. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ yìí pé ibi tó kọ́ ṣọ́ọ̀ṣì sí, àwọn èrò wà ń bẹ̀, òkùnkùn ayé lẹ máa gbé kẹ́yìn láyé yín. Inú òkùnkùn ayérayé lẹ máa kú sí. Tẹ bá dé bus stop Olúwo tí signboard Àgbàlá wà, bẹ bá gbé ọ̀kadà, the next one hour ẹ̀ tí ì débẹ̀. Inú gbó, nínú gbó, nínú gbó, nínú gbó, nínú gbó, inú gbó, nínú gbó, nínú gbó ní church yẹn wà. Ṣe rí nígbà tí a ti lọ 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 lọ, ẹ ti mọ àwọn oko tó máa ń àwọn oko Ìbàdàn wọn yẹn, ibẹ̀ ni church yẹn wà. Mo sì ń drive for 28 minutes, mi ò pàdé ẹyẹ. Mo wá sọ fáwọn tá a jọ lọ, mo ní, "Hey, Ọlọ́run mi, oore ni mo ṣe o, má má jẹ́ kó oore dìbò tó bá máa pààyàn síbí, ẹnìkan kò máa lé mọ́ mi ìmà dágbére pé mò ń lọ ọ̀dọ̀ ẹ." Hey, mo ṣàbẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́run. Èmi àti ẹni tó wà ní mọ́tò, mo ń sọ pé ṣàjà máa gbàdúrà, oore la ṣe, àánú la fẹ́ ṣe, kò ní dibi. Bá a ṣe ṣáà ń lọ nìyẹn. Ká tó débẹ̀, ó má jìnnà. Ṣe wá rí bàtà débẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbé níbi ibẹ̀ yẹn, kí ló common jù tẹ́yìn ò gbọ́dọ̀ máa rà? Omi pure water. Bẹ́ẹ̀ gbé kalẹ̀ ń bẹ́ẹ̀ létà, ta ló fẹ́ rà? Àwọn èèyàn ń wá síbẹ̀ nígbà program nìkan, kò sẹ́ni kankan tó ń gbé ń bẹ̀. Inú bíi desert, inú nínú nínú nígbó. Táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, ẹ máa try kẹ́ lọ ṣe finding yín, kẹ́ tó wá máa gbẹ́nu òfò online láti wá máa sọ̀rọ̀ orí burúkú. Ìkànnì yín. Ṣe bẹ́ẹ̀ rí náà tó ń dùn ẹni tí wèrè lọ release case tó bá fẹ́ kí n jábọ́, kò ní gbé òun débí. Ṣé tí máa fi mọ̀ pé kò lẹ́kọ̀ọ́, kò rẹ́ni rebi.
Ẹ ti máa mọ̀ pé kò ní ẹ̀kọ́ kankan. Kí n má fa ọ̀rọ̀ gùn, ẹ ra mà ẹ̀sìn mà, kí n má fọ̀rọ̀ gùn. Aṣáàdébẹ̀ làwọn kan wà náà bá kó sí suit ọ̀ràn, suit òfò, wọ́n bá láwọn protocol. Mo dẹ̀ júwe ara mi. Bí mo ṣe júwe ara mi, nọ́mbà náà fẹ́ máa search mi. Mo ní search mi fún kíni? Ẹ àwọn fẹ́ mọ̀ bóyá mo gbé kámẹ́rà dání. Mo ní kámẹ́rà? Mo ní sẹ́yìn bọ̀gùn bí ní abẹ́ ń bọ̀ òrìṣà náà fi ń kámẹ́rà yín? Mo ní kí lẹ gbé síbi téèyàn fẹ́ wá record? Wọ́n ní ẹ àwọn èèyàn ti wá láìmọye ìgbà tọ́mọ aláwọn fẹ́ wá rí ọ̀gá àwọn. Mo ní ọ̀gá yín àbí pásítọ̀ yín tọ́mọ aláwọn fẹ́ wá rí? At the end of the day, wọ́n máa record ni. Mo ní nínú igbó yìí, àwọn èèyàn wá sínú igbó ìwá record, wọ́n ti ẹ̀bẹ̀rù ara wọn. Lẹ́mi bí mo ṣe wà bọ́lá wọn á ṣe tètè mú mi jáde padà sí express tí màmá lọ, nítorí mo gbọ́dọ̀ dẹ́kọ̀ lálẹ́, and it was around 5. Mo ní ni mo tó lè kúrò ni mo ń rò. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè é. Ah, wọ́n bá ń pè é, wọ́n ń pè é. Mo wá ní ó da ìgbà tá ti ní mi ò lè rí, ẹ má worry, màá máa lọ, ṣùgbọ́n tó bá máa fi dìwò yí ọ̀la, ìdí tí mo ṣe wá bí ẹ rí lórí afẹ́fẹ́. Ìgbà yẹn ló tó wá ní kán pè mí. Ìgbà yẹn ló tó wá ní kán pè mí. Nígbà tí wọ́n wá pè mí, ló bá wá bá mi. Ó ṣe ra mọ́tò yẹn. I think that car is 2025, very big car. Ló tan AC sínú ẹ̀. Mo bá wá ní kán pè mí kí n wá wọnú mọ́tò. Mo ní àtọ̀. Mo bá dẹ̀ jókòó sínú mọ́tò. Ló bá ní kí n jọ o, ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, káwọn ọmọ kan gba fóònù lọ́wọ́ mi. Mo wá rẹ́rìn. Mo ní ṣé bandit ni ẹni? Ṣó o ṣe nǹkan ètùfù ni? Ṣó o láṣepamọ́ ni? Kí ló dé tí àwọn tó ń tẹ̀lé ẹ kiri sọ́ra wọn di terrorist? Mo ní tọ̀, tó bá yẹ pé torọ́rọ̀ fóònù nìyẹn ń ṣe problem. Mo bá dẹ̀ gba, mo bá mú fóònù mi, mo bá mú fún pa mi tó tẹ̀lé mi. Ó wàá gbàdá níjẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run rán mi ká tiẹ̀ kọ́kọ́ kúrò níbí. Mo bá dẹ̀ wọlé wá pè mí àti àtọ́lọ́run. Mo wá ní ṣó mọ̀ mí? Mo mọ̀ pé mọ̀ mí o. Ó bá lóun ò mọ̀ mí. Ah, mo ní tọ̀, mo ní èmi lèèyàn báyìí báyìí. Mo ní bá àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́, ó ń bà mí nínú jẹ́. Mo ní mo dẹ̀ ó dẹ̀ jẹ́yàn kan tí mo nífẹ̀ẹ́ sí. Mo wá ní èmi ni mo jáde fún ẹ nígbà báyìí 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 láti bí àwọn èèyàn pé kán fi ẹ́ lẹ̀. Ó wá ní ẹ̀ẹ́n. Mo wá ṣí fóònù, mo ní fóònù yẹn nìkan lọ mú wá. Wọ́n bá mú fóònù dé. Mo wá lọ ẹ̀ẹ́n. Mo ní kó ṣí lórí fóònù ẹ̀. Ó wá ṣí fóònù ẹ̀, ó wá lọ sórí page, ló wá rí ibi tí mo ti ń bẹ̀bẹ̀ fún òun. Ló wá ní mo ṣe. Mo wá ní ṣe wá mọ̀ ètò gbé mi wá báyìí? Lóun ò mọ̀. Mo ní ṣọ́mọ èèyàn kan tó ń jẹ́, mo dárúkọ tó máa ń pe ọmọ yẹn tó yàtọ̀ sí tó. Mo wá ní rárá. Mo wá ní ṣọmọ Bólú? Ó ní ó ṣà ń ṣe bákan. Mo ní Bólú tó bíbejì fún ẹ, tó bíbejì ọkùnrin làǹtìlanti. Ń bò dẹ̀ ti fẹ́ máa gí tó fẹ́ máa ṣe. Bá a mú fóònù, mo bá fi picture wọn, ara ẹ̀ wá wálẹ̀. Torí lákọ̀ọ́kọ́ tẹ bá rí bí Gabriel àbí kílẹ̀ tí pé ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé kí ni irú èmi wá níwájú òun. Ìwọ tó bá ń dáyé bímọ, máa bí ẹ lọ́mọ. You are 32, ó máa ṣe 33 ní 2026 yìí ni, and I'm 52. 21 years gbáko mo gbà lọ́wọ́ ẹ. So tó bá ń dáyé bímọ, máa bí ẹ. Kí tẹ̀ ń sọ̀rọ̀ dáyé bímọ, ṣé wọn ọ̀rọ̀ ọmọ 19, 20, 20 years tó ń bímọ, máa bí ẹ. Mo bá pe Àgbàlá, mo ṣàṣàlàyé gbogbo ẹ̀. Ó wá ní ẹ òun ti ń gbégbèsè lórí ẹ̀. Mo ní ṣó yẹ kọ́mọ yẹn máa gbèrú ibi tó ń gbé yẹn? Ó tiẹ̀ bẹ̀rù infection àbí káwọn ọmọ yẹn má lọ sick for with that dirty environment? Ẹ àwọn tí ń wálé ilé tó lọ ń wá wọn ilé 300,000. Mo ní èlò ní 300,000? Mo ní tó bá jẹ́ Èkó wa ń bì ló ti fẹ́ gba ilé, ilé wọn àrírú ẹ̀ rí, o ò lè rí ilé 2 million, o ò lè rí ilé 2 million. Ló bá ní ha nǹkan kan. Ó ní a lọ wálé. Mo ní ṣèlérí. Mo ní Àgbàlá Gabriel, mo ní o ò lè pè mí láǹtí, mọ́mì. Mo ní gbogbo àwọn tó ń pè ẹ́ ní daddy tó ń pè, mo ní òrìkórè ọ̀fẹ́ ńlá ló ní. Ṣé yẹn ò wá tó fún ẹ láti kó bẹ̀rù, kó bọ̀wọ̀ fúnra ẹ? Ó ṣàbẹ̀ mí jọ́ yẹn. Ó ṣe, ó lóun àgbálẹ̀ fún òun, á ṣe kinní kan. Mo ní ìdẹ̀hún fọ́mọ yẹn ní 25,000 lóṣù. Ṣé o mọ iye tó ń ta Pampers? Ṣé o mọ iye tó ń ta Pampers? Wọ́n nígbà tọmọ yẹn wá dáhùn pé èèyàn kan wà tó mọ̀ sí ọ̀rọ̀ yẹn, wípé ẹni yẹn pé àwọn náà ti dá sí, pé kó dẹ̀ nìyẹn fún un ní 100,000. Ó dẹ̀ fi chat òun àtẹni yẹn wọ̀n mí. Ah, mo wá wò pé mo dẹ̀ respect ẹni yìí o. Ah, pé kò yẹ kí ẹni yìí kó ṣe báyìí o. Tó bá já wa la bí ọmọ ìṣá máa fi sínú ìgbèkùn báyìí. Ó ká mi lára gan pọ̀ torí pé ọmọ Bólú yẹn ṣà ń bẹ̀bẹ̀ pé kán má post ẹ̀, kán jọ, kán má ṣe nǹkan kan nípa ẹ̀, kán jọ pé kán kọ́ bóun bẹ̀ kó máa tọ́jú òun ni. Mo ní tọ̀, kò sí wàhálà. Mo wá sọ fún Àgbàlá ńjọ́ yẹn pé lágbájá báyìí mọ̀ sí ẹni yìí dẹ̀ nìkan ní backup tó ní o.
Àwọn ló máa ń gbé ẹrù. Mo ní dò, mo wà disappointed. Mo ní wẹ́ ajẹ́ pé bọ́lá ń ṣe kọ́ nìyẹn. Kódà tí mo dárúkọ yẹn gan, ó wà ní life yìí because ó ń ṣe òfin mi pé ẹni yẹn is watching. Èmi ò ń ṣe blogger o. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, Ọlọ́run máa padà bá tiẹ̀ jẹ́. Èmi ò bá tèèyàn jẹ́ bọ̀. Ìyà tí Àgbàlá Gabriel fi jẹ ọmọ Bólú yẹn pẹ̀lú àwọn ìbejì yẹn, ah, Ọlọ́run máa fi ìyà jẹ. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn ló ń tú ẹ láṣìírí. Àgbàlá Gabriel, you better go and do the needful. Dẹ̀ mic tó ń gbé sẹ́nu láti máa ṣe orúkọ Jésù yẹn, lọ sọ mic yẹn dànù, kó lọ wó rẹ̀ palẹ̀, kó tú rẹ̀ mọ́ níwájú ẹ tó dá yàtọ̀run. Ìkà ni ẹ́. Mo ṣàbẹ̀ Àgbàlá ń jọyàn, Olúwa ṣàtúnṣe. Ló wá di pé kọ́mọ iṣẹ́ máa béèrè. Èmi mo mọ iye tí mo ti send sí àtọ̀rẹ́ mi méjì kan tí mo forúkọ bò láṣìírí, tó ti bá dárúkọ wọn, ẹ máa mọ̀ wọn. Lábẹ̀rẹ̀ sí níbẹ̀ tọ́jú ọmọ tá a mọ̀ bó ṣe bá wọn sùn. Lábẹ̀rẹ̀ sí níbẹ̀ tọ́jú ọmọ Àgbàlá Gabriel. Nígbà tí o bí ọmọ tó bí láìpẹ́ ìṣòro tí pé Bólú wá bẹ̀, Bólú dẹ̀ sọ fún ẹ pẹ́ṣẹ̀ wo ló ń ṣe ẹ tó ń bíbejì fún ẹ, tó ò lè ra bisikíìtì lásán fún ìkómọ fún Némì. Ó lóò dẹ̀ pa màálù méjì fún ìyàwó ilé ẹ tó bí obìnrin, ó lóò dẹ̀ bíbejì fún ẹ. Ó ní kó gbẹnu sáhùn, kò gbọdọ̀ rí bẹ̀ yẹn mọ́. Ó lọ́mọ yẹn ò ṣe wá síbẹ̀ yẹn mọ́ o. Ẹ̀yin tẹ́ wá ń lọ sí church Àgbàlá Gabriel, ṣé ẹ sọ pé ẹ mọ Bólú? Ìkànnì yín o. Ṣéfẹ̀ náà lẹ ní sí tó bẹ́ẹ̀ tóun bá tiẹ̀ ń roko ìjọba èṣù sẹ́yìn náà, gbogbo yín lẹ fẹ́ tẹ̀lé. Ẹ fẹ́ sọ tó fẹ́ sọ pé torí pé ẹ nífẹ̀ẹ́, àbí ìfẹ́ rẹ fẹ́ sọ pé ẹ níyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí pé Bólú bímọ fún ẹ dẹ̀ dákẹ́. Ọmọ yẹn dẹ̀ ń jẹ ìyà pẹ̀lú ìbejì ọkùnrin làǹtìlanti. Ìkànnì yín o. Nígbà tí ó yá, mo ní Bólú, ọ̀rọ̀ ti dójú ẹ̀, ṣáà máa ṣe tọ́lọ́run á fi fún ẹ ní okun dáadáa. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wọ́rọ́ lọmọ ìbímọ, kò ṣe CS, ó bí ọmọ yẹn fúnra ẹ̀. Nígbà tó dẹ̀ ṣe yẹn tán, nígbà tí ọmọ ìfẹ́ ṣe ọdún kan ní last year June, ṣé ọmọ yẹ ẹ̀bẹ̀ tán bẹ́ẹ̀ kó tó send 40,000? Àgbàlá Gabriel, 40,000 ló send sọmọ yẹn. Ọmọ yẹn ní kí lòun fẹ́ fi ṣe aṣá àṣe pàbúrúburú àpòwò kan àṣe gbogbo ẹ̀ náà fi ṣe shoot fọ́tò àwọn ọmọ ẹ̀ fún bẹ́ẹ̀dì ọdún kan. Wèrè ara ẹ̀ ò ní lọ́wọ́, àwa ẹ̀ ní lọ́wọ́. Fọ́tò tó fi ṣe bẹ́ẹ̀ àtúntì múra ọdún kejì. Ẹ wá jọ, kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Kí lẹ̀ ń tẹ̀lé? Ẹ kọ̀ jẹ́ kókó rí burúkú bá yín. Kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Ìkànnì yín o. Èmi mo jẹ́ni tí ò kì í sọ̀rọ̀, mi ì dẹ̀ fẹ́ mọrú àṣírí téèyàn ní tẹ̀lé gbọ́ lẹ́nu mi, but for you láti ṣe adúrú nǹkan tó tó yẹn, the next thing ló lọ́wọ́ studio ló ń kọrin pé tó bá fẹ́ kó jábọ́, tó dẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn ní kọ̀kọ̀, ọ̀run á bí ẹ́. You this very stupid boy, ọmọ ọdún mélòó ni ẹ́? Ọdún mélòó ló gbà lọ́wọ́ àwọn ọmọ mi? Ọdún mélòó ló gbà lọ́wọ́ àwọn ọmọ mi? Ṣé ọmọ kan ti sọ pé wọ́n máa ń rányàn láti lọ pa àwọn èèyàn ni? Wọ́n lọ máa ń rányàn láti lọ dí pẹ̀lú èèyàn ni. Ṣé ọmọ pé ṣe ló tẹ́tì Bólú pé nínú kó wà láyé, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, àbí kó kú? Ṣé kí n gbé Bólú wọ live yìí? Ṣé kí n send nọ́mbà Bólú sí line yìí? Ṣé kí n post àwọn ọmọ ẹ? Ṣé ọmọ pọ́n fìyà jẹ ọmọ yẹn? Nígbà òyà tá a fà á fà á fà á fà á, ó wá increase owó yẹn, ó wá increase ẹ̀ sí 40,000 every Monday. Ó wá ń fún ọ ní 40,000, ó fún ọ ní 40,000 ní economy tá a wà yìí. Ọmọ ìbejì tí wọ́n ń lo pampers, gbogbo aṣọ ti fún máwọn ọmọ yẹn lọ́rùn. Aṣọ tó rà nígbà ìkókó ni wọ́n ń wọ̀. Àwa tá à ń bẹ́ẹ̀ tọrọ aṣọ fáwọn ọmọ ní gbogbo owó tó tiẹ̀ wá ń ní tó ń rí gbà tó ń bùn ẹ́, kó má lè tiẹ̀ lọ. Ókè, mi fẹ́, mi ìfẹ́ ẹ mọ̀, máa tọ́jú àwọn ọmọ yẹn, kó wá lọ ṣe shopping, kó kó aṣọ fáwọn ọmọ yẹn, ó máa rí yẹn ṣe. Now, ẹ̀yin tẹ wá ń tẹ̀lé ẹjọ́, kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Àwọn kan tí wọ́n ń dáhùn, ẹ sọ yí pé àwọn tí Àgbàlá ń bá sùn, tí wọ́n bá sùn yẹn, ẹni àwọn ni kí wọ́n lọ ṣọ́ra wọn. Don't worry that one up, torí ariwo yìí ni. Ẹni kan lọ ṣọ́ra wọn. Ẹ̀yin ò mọ̀ pé òṣì ó máa múyàn kó sáwọ́ lórí burúkú ṣá. Ta ló perfect? Ta ló holy? Ẹ̀yin ò mọ̀ pé òṣì, ebi ó máa múyàn lọ gbà fún ọ̀tá ẹ̀? Ẹ̀yin ò mọ̀ pé ìyà, àwa iná jìyà rí. Ó ní iye ọdún tí mo fi tajà lábẹ́ bíríìjì Ìwó Road. Ẹ mọ̀ pé ìyà, àwọn tí mo ti fọṣọ wọn láyé mi ò lè ka wọn. Ẹ mọ̀ pé ìyà ó lójú ẹni tó lè fara mọ́. Tó bá ti dójú ẹ̀, bí wèrè bá ní kéèyàn ládìílẹ̀, yóò làálẹ̀ torí kó lè rówó jẹun. Ẹ wá ń bú àwọn ẹni ẹlẹ́ni yẹn wípé ṣèbí wọ́n rí àwọn ni. Ta ló ní kí Gabriel má níyàwó 10 tó bá ti lágbára ẹ̀? If you want to have a two, three, four wife, you are free to fẹ́ wọn sílé. Ó ti ẹ̀rọ tara ẹ. Very dirty man, very dirty boy, very dirty and irritating boy. Òun báyàn lájọṣepọ̀ láì lo condom. Oníranù, olóòórùn, onídọ̀tí.
Onídọ̀tí lásánlàsàn, ó bẹ̀rẹ̀ sí ní lọ, òun kó wọn lọ. Àtúwọ̀ àwọn kan jáde, wọ́n lò fáwọn lówó. Anybody má bú àwọn yẹn, ẹ̀ ní rádojúkọ ogun. Ẹni tí kò kú ẹ̀yẹ wọn lòun ló mọ̀ ọ́ lọ. Ẹni ìjàmbá tó ń pẹ́rẹ́ lọ́kùnrin, ẹni tó bá rí àdánwò kò ní tọrọ kó tó bá bọ́m̀bẹ̀, kò ní tọrọ kó ń padà sínú ẹ̀. Ìmí ló ń wọṣọ ẹlẹ́yà láti wá bá ẹ, kò dẹ̀ bá sùn tán, ò tún fún lówó. Gbogbo àwọn tó ń sọ pé tó bá pè ò kì í gbé kọ̀, wọn parọ́. Ṣebí nígbà tó ọmọ yẹn complain fún mi, táwọn ọmọ ìbejì yẹn sick, tó fẹ́ gbé wọn lọ sí hospital, ebe ni mo send owó tó fi gbé ọmọ yẹn lọ sí hospital. Aṣá ń bá àṣírí ẹ̀ náà ni. Bọ̀ nígbà tí ẹni yẹn gan ti wá jáde fúnra ẹ̀, tó tẹnu wọn jáde, àwa ìwá ti lè sọ̀rọ̀, torí inú mi dùn báwọn náà padà wá jáde tán sọ̀rọ̀. Ṣerú àgbàlagbà yẹn ló yẹ kó máa pè é, kó má lè gbé call ẹ̀? A reputable person like that tó mú ẹbí ọmọ, tó ń bo àṣírí ẹ, ṣó yẹ kó lè pe call? Ta ló ní ẹ? Ta ló ra fóònù sí wèrè ẹ lọ́wọ́? Ṣé tí ò bá ṣe pé orí ọ̀fẹ́ gbà, ṣé wọ́n lè dá fóònù 100,000 rà ká tó di pé òun lo fóònù ẹ̀ 3 million? Alákọ̀ọ́rí àkàdá ńgbà tó mọ iye owó, tó mọ tó wó ń jẹ́. Ìwọ lọ ṣiṣẹ́, kó máa gba salary, kó mọ̀ bó ṣe rí, bí àwa lè náwó bẹ́ẹ̀. Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ló ṣe increase owó yẹn sí 40,000. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa bẹ̀ Àgbàlá Gabriel o, kó lọ tọ́jú àwọn ìbejì yẹn o. Ọmọ tí mò ń sọ ń sìn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, caregiver ló ń ṣe tó fi ń bọ́ àwọn ọmọ tágbàlá dà sí lágbàdá o. Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, kẹ́ tètè gbọ́. Ẹ má bu ọmọ ọlọ́mọ o, ọmọ òkú ọ̀run, ẹ má bu, ẹ dákun o. Ẹ ní rádàn wo, ẹ ní rádàn tán o. Ọmọ yẹn bọ́ sí wrong hand ni o, ó bọ́ sí wrong hand ni o. Kò sí ìyá, kò sí bàbá, kò sálámọ̀ràn. Ó dẹ̀ rí Gabriel as ẹni tó lè ràn án lọ́wọ́. Ó ti rí bí last hope. Ẹ̀yin èèyàn, lẹ́yìn ìgbà tí ọmọ yìí tún pé ọdún kan, ìwọ Àgbàlá ò tún bẹ̀rẹ̀ sí ní invite ẹ̀kọ́ wá bẹ́ẹ̀ lóòtẹ́ẹ̀lì, ló tún fẹ́ máa bá sùn. Ṣán ṣépè abẹ́ fún ẹni? Ṣé bí ìyàwó ẹ̀ la máa rí lọ́n lẹ́yìn? Ṣóbìnrin yẹn ò rẹwà tó ni? Kò rẹwà tó. Tó bá ní tó ń rí lára obìnrin tí ò tẹ́ lọ́rùn, ò dẹ̀ ṣe fún ìyàwó tiẹ̀ kó lè máa tẹ́ lọ́rùn. Ẹnu tó fi ń gbàdúrà fáwọn èèyàn, tó ń kí bọ àwọn ẹlòmíì lẹ́nu ń ta. Òun dórí ọ̀tà, ó dẹ̀ ń bá different woman sùn. Àwọn kan wá jáde, wọn borí wọn ni ẹ má bá Àgbàlá Gabriel, kèé ṣe Jésù. Orí yín dàrú. Gbogbo ẹni tẹ́ sọ pé kì í ṣe Jésù yẹn, orí yín dàrú. Ọmọ yín ò kò sọ́wọ́ Àgbàlá Gabriel, ọmọ yín ò kò sọ́wọ́ orú Àgbàlá Gabriel tẹ́ bímọ tẹ́ nìkan tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ọmọ yín á kó sọ́wọ́ orú Àgbàlá Gabriel, ẹnìkan ru ẹrù ayé. Ìkànnì yín o, Àgbàlá Gabriel. Mo sọ fún ẹjọ́ yẹn, mo sọ fún ẹ, mo ní mi ìfẹ́ kọ́ rẹ̀ dàbí ìṣòro tí ó rí yẹn. Ajá tó bá máa sọnù ṣóhun lọ́rọ̀ rẹ, kò ní gbọ́ fèrè ọdẹ ò láéláéláé. Mo ní má jẹ́ kọ́rọ̀ ẹ kó dàbí ajá yẹn o. Oníwà ṣàtúnṣe, ṣé wàá ṣàtúnṣe? Ó ṣàtúnṣe. Ó ń sọ báwọn ìyá yẹn ni. Ẹ lọ sọ fún Bólú, tó bá tún padà pè mí nígbà tí ó yẹ kó pè mí, tó bá tún pè mí nígbà tí ó yẹ kó pè mí, mi ò ní tọ́jú àwọn ọmọ yẹn mọ́. Ó wá lọ ra special line, bóyá kíyàwó ilé ẹ má bàa mọ̀. Ṣé o mọ̀ pé special line wà tí Bólú fi ń sọ̀rọ̀? I have the line. So Bólú nìkan ló ní lọ́wọ́, àtàwọn kankan tó bá ń ṣòṣì pẹ̀lú. So tí Bólú bá ti pè lórí line yẹn, wàá gbé. Ọjọ́ tó ń rush àwọn ọmọ yẹn lọ sọ́sibítù, ó máa rí call gbé. Tá à ń bẹ̀ ẹ́, tá ń bẹ̀ ẹ́ pé kó jọ wá send owó kan fi tọ́jú ọmọ tó bí. Ẹ̀yin èèyàn, ṣe ẹ̀rí pọ́lọ́run yìí lágbára? Èmi gan níbi tí mo wà, mo tún gbé dànsákì fọlọ́run. Ó rí i pé ojó ní ó ṣe oníranù, onídọ̀tí. Gbogbo ọmọ tó bí obìnrin, ó wá mọ̀ọ́mọ̀ lọ ọmọ tó lọ dá lóró, tó gé ọjọ́ ọ̀la ẹ̀, tó gé sọnù, tó gé kúrú, ó wá mọ̀ọ́mọ̀ fún lọ́kùnrin méjì làǹtìlanti. Kò sẹ́bẹ̀ tí mi ìbẹ̀ oníkàlọ́ bàbá wálé àbó sọ bẹ́ẹ̀ fún mi. A máa wálé, a send fídíò sí Àgbàlá, ó mọ̀ lọ sórí, ó mọ̀ sanwó ilé. Mo ní mi ò gbé ń bàdàn. Àwọn èèyàn kan dẹ̀ wéèyàn kan tó bẹ̀ wálé, ọmọ send ẹ̀ sí, ó mọ̀ sanwó ilé. Mo ní sanwó ilé fọmọ yìí, jẹ́ kó rí lé gbé, kó wá nǹkan kan máa tà. Ọmọ yìí ti ní kó tiẹ̀ wá ṣe ordinary ẹ̀ mattress àbí golf bíi 8 million àbí mattress bíi 8 million, kó rà, kó gbé fún, kó fi máa gbá ọmọ yẹn lọ ṣọ́ọ̀bù, kó máa padà. Ó ṣe fún, ó dẹ̀ ń ra ọkọ̀ bọ̀gìnì fún ìyàwó nulẹ̀. Ìwọ náà lu ọkọ̀ bọ̀gìnì, Ọlọ́run ó bí ọ. And as for most of you saying, tẹ́ ẹ message mi, ẹ jọ̀ọ́ o, foundation yín, ẹ má ṣe bí titi tàgbàlá o, ẹ má jẹ́ kí irú tàgbàlá ó kó bá yín o. Ẹ jọ̀ọ́, ta ni mo gbowó lọ́wọ́ ẹ̀ tí ń gbé lọ sí hospital? Màá gbé wọn lọ sí hospital tán, gbàtàrà wọn bá tún yá, màá tún post ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ pé kò sáṣègbè láyé, àṣepamọ́ ló wà. Ẹ wo orú ọmọ kejì yẹn, mi ìmọ̀ pé yẹn ò lè gbà sísì lọ́wọ́ ọmọ yẹn. Nígbà tí mo rí fídíò ẹ̀, ọmọ yẹn mà ti gan báyìí, tó nà pálí bí pálí ẹja sílẹ̀.
Ẹ wo bọ́n ṣe ń gbé ọmọ yẹn tí gbogbo ọwọ́ ti twist. Ó wá lọ gbowó fi ra táyà, ó gbowó fi repo. I am saying this publicly. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá sọ́dọ̀ mi fún interview, ṣé mo béèrè owó lọ́wọ́ yín? Mi ò béèrè owó lọ́wọ́ ẹ. Tún bí wọ́n tó bá tún wá, èmi ni mo tún fún ọ lówó mọ́tò. Ìmí àtún sọ pé kò wọ́n lówó mọ́tò wá, màá tún send owó sí. Ẹ lọ bí wọ́n. Èmi ni mò ń gbé mọ́tò mi kiri lọ bá wọn. Tó bá ti send fídíò wọn báyìí, tó bá ti send ẹ̀ báyìí, èmi ni mò ń lọ. Ó wá lọ fẹ́ tẹ̀lé yàn lọ sí hospital ní Ṣàgámù, Ìbàdàn sí Ṣàgámù, ṣé ó lè lepo 30,000? Ó wá lọ repo mẹ́rin, gbé convoy lọ fálà. Orí ẹ̀ ti dàrú. Ṣé bí bàbá Adébóyè ṣe ń lo convoy kiri nìyẹn? Ṣé bí bàbá Oyèdépò ṣe ń lo convoy kiri nìyẹn? O tí tó gèlè tí ó mífìn. Ọmọ gba bí 8 million, ẹ̀dẹ̀ gba gbogbo ẹ̀ tán. Ṣé orí kò dùn mí? Ṣé wàá ráwọn tó kó sábẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ń gba owó tó ń lò tán jẹ́ ẹ̀? Ṣé báńsà ni wọ́n jẹ́ ń sìn àtàyè lẹ́tì jìyà lọ sọ́run. Gbogbo ẹ̀yin protocol tẹ́ ń pera yín protocol, ìkan wà ní wọn rànràn báyìí, bí yóò bóra ni bí ó ṣe, mi ò mọ̀rúkọ anybody tí yẹn ń ṣílẹ̀kùn fìrì tó ń ṣe fìrì ń jẹ́ mo wọlé. Mo ní wọ òun ṣerú lábẹ́ ọmọ inú ẹ̀, ọmọ 32 years as at that time tí mo dẹ̀ ń sọ yẹn, torí gbà tí yàbẹ̀jọ ọmọ aráyé lè dọ́dọ̀ ẹ̀ ló pé 30 years, ó ṣẹ̀ máa 33 ni. Tó bá wá ń respect ẹ̀ tán, ọ̀rọ̀ tọ́jú orí ẹ̀, kí ló tó bọ̀wọ̀ fúnra ẹ̀? And I want to say this: if you want to share this video, I didn't ask you not to share it. Tó bá cut kan táwọn wèrè kan wá lè máa analyse kan máa sọ̀rọ̀ sí mi, tó bá láyọ̀ láàárọ̀, òní láyọ̀ lálẹ́. Tó bá takò mí àbí tó ń analyse fídíò mi wrongly, gbogbo tó ń dùn ẹnu máa dìbànújẹ́ mọ́ ẹ lójú ni. Ẹ̀yin ìka rádaràdà, ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀ yìí, ẹ̀yin ìka òfò ẹni bí. Àgbàlá Gabriel, you are a wicked boy, you are a wicked boy. Ọmọ ìbejì yẹn wà bẹ. Ẹ̀yin èèyàn, àwọn ọmọ ìbejì yẹn wọn láṣọ gidi lára o, ebi ń pa wọn o. Ẹni tó bí ìbejì fún Àgbàlá Gabriel, ọmọ ọ̀dọ́lé ọlọ́kà ló ń ṣe o. Ọmọ tí mo lè present fún gbogbo yín ni. Ọmọ ọ̀dọ́lé ọlọ́kà ló ń ṣe o. Mọ̀ pé tó bá pẹ́, tó bá yá, àwọn tí wọ́n mọ̀ dáadáa, wọ́n sì padà gbọ́mọ yẹn bọ̀ wá sórí show fúnra wọn ni wọ́n post fọ́tò ẹ̀, kí ṣàwà yìí. Mo mọ̀ kí wọ́n máa padà post ẹ̀. Bíbélì gan jọ jẹ́ wáyé pé ẹnikẹ́ni tó bá bu àìṣedéédé rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Gbogbo yẹn dẹ̀ mú ìwà ìka ẹ̀, ẹ̀ ń bò mọ́lẹ̀. Ṣé nǹkan tó dáa náà nìkan máa ní pásítọ̀ ń dógbá, ó ń dó àwo, ó ń dógi, ó ń dó ọ̀pẹ̀? Tó bá mọ̀ pé ò lè mára dúró wípé ìyàwó ẹ̀ rice ní rice ti sú ẹ, ó fẹ́ jẹ, ó fẹ́ jẹ àmàlà, ó fẹ́ jẹ sẹ̀mó, ó fẹ́ jẹ wheat, lọ fẹ́ wọn sílé náà. Kí ló dé tó ń bá wọn ọmọ ọlọ́mọ sùn pẹ̀lú àìlera wọn, ń bá wọn sùn pẹ̀lú pé wọn ò ní, ó ò dẹ̀ fún wọn lówó, ó wá di pé ọ̀fẹ́ ló ń ṣe? Ọlọ́run á bí ẹ. I made this video to remind Àgbàlá Gabriel. Á dẹ̀ máa rántí sí pé mo wá bá òun. Ẹ̀yin èèyàn, odidi ọjọ́ kan ni mo fi wá síbàdàn. Nígbà tí èmi àti Àgbàlá Gabriel tá a máa jọ sọ gbogbo ọ̀rọ̀ tán tó promise mi ká wálé ká ṣe gbogbo ẹ̀, mo bá dẹ̀ gbéra, mo fèsì Èkó. Bí mo ṣe yá sínú hold up ní Third Mainland Bridge nìyẹn. Àgbàlá Gabriel ò pè mí pé ṣé mo ti débi tí mò ń lọ, kò pè mí bóyá mo ti délé. Mo ṣáà wò títí títí gbà mo ṣáà máa délé nìkan bí around 11. Mo wẹ̀ tán, mo wá message, mo ní, "Ah, irú ẹ̀dá wo ni wọ yìí? Kó tiẹ̀ má lè sọ pé ẹ pẹ̀lẹ́." Mo ní iṣẹ́ mi tó tiẹ̀ ní kí n gbowó epo wá láti odidi Èkó. Ah, mo gbọ́dọ̀ rí epo fún yín. Iṣẹ́ mi tó ṣe yẹn fún ló fẹ́ pè mí. Bí mo ṣáà ṣe gbéra nìyẹn. Ìgbà tí mo ṣẹ̀ wá pè tán ló ṣẹ̀ wá pè mí padà. Ẹ kí n má bínú, iṣẹ́ pọ̀. Iṣẹ́ wo wèrè ẹ ń ṣe? Ẹ máa fi iṣẹ́ pọ̀ bójú, ẹ máa sọ busy busy. Are you mad? Kí ló busy fún? Kí ló gbé lọ́wọ́ tó ń busy? Òun náà gbogbo owó tó ń fún ẹ, òfin lo hòtẹ́ẹ̀lì kiri, òun lọ ń sign signature kiri gbogbo hòtẹ́ẹ̀lì, ó ló busy. Ṣé bọ́mọ kan jáde, ó lọ wá sọ́gbèsògbò fún court? Ṣáwa mọ̀ bóyá oní case sí Òṣogbo. Ṣé bóun láti padà gbọ́ láyìn yẹn pé lóòótọ́ ó lọ ṣe case kan lóṣogbo? Ṣé bá ti wá padà gbọ́, ṣọmọ yẹn tún purọ́ ni? Ẹni yẹn lòun jáde, òun tẹ́ àwọn ọmọ sínú ilé láti lọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì kóun lè rówó fún wọn lóúnjẹ. Ó tún bá sùn, ó lọ ti send owó sí òun. Ṣé 30,000 àbẹ́lò ló lò fóun àbí 50,000? Àgbàlá Gabriel, pọ́n rẹ̀ lé o. Tọ́lọ́n bá bẹ́ẹ̀ ṣe tó bá bọ́ nínú ilé àwọn ìbejì yẹn, lọ gbé wọn sínú ilé ẹ. Ṣebí ilé ló kọ òṣèbó ti kọ́ àwọn ilé tó lọ kọ́ sínú igbó tó ló ń ṣèyàn lóore. Tó bá fẹ́ ṣèyàn lóore, tó bá ní kó kọ́lé fún yàn, béèrè ní choice wọn. Jẹ́ kán kọ́lé síbi tó tẹ́ wọn lọ́rùn, tí gbogbo ojú máa rí, tó tẹ́ wọn lọ́rùn. Olóhùn fi wọ́n grow inú igbó, olóhùn fi wọ́n grow site. Ah, ah, ìkànnì ẹ o. Àwọn èèyàn ní problem ẹsẹ̀, wọ́n ní problem ọwọ́, wọ́n ní problem ojú. Ó lọ kọ́lé fún wọn sínú igbó. Ṣé kọ́ ló máa bẹ́yẹ sọ̀rọ̀ ní kọ́ ló máa bá ọ̀pẹ àti igi sọ̀rọ̀? Ṣé tó máa bá wọn sọ̀rọ̀, báwọn náà ṣe fẹ́ live? Wọ́n lè live, depression ló máa pa wọ́n. Wọ ọjọ́ tí wọ́n ṣe ara Muyideen, Ẹ wo egbò tó, ẹ wo àpá tó wà lára ẹ̀. Ẹ̀yin ìkà tọ́lọ́run padà nà lẹ́gbàá ayérayé, ẹ̀dẹ̀ sọ pé nǹkan tó ṣe dáa. I think Muideen ló ń jẹ́ ọmọ 42 gbà yẹn. Ìwọ dẹ̀ jẹ́ ọmọ 30 years ńgbà yẹn, tó já sí pé Muideen gba ọdún 12 lọ́wọ́ dẹ̀ ń nà. Ẹ̀rù ọbẹ̀ ẹ̀. Ṣé báwọn ọmọ tó ń gbé kéjì yẹn náà sọ gbogbo ẹ̀ bó ṣe máa ń na àwọn protocol yẹn àtàgbàlagbà yìí fàìfàì sórí gbogbo pankẹ́rẹ́ tó ti fi nà wọ́n láyé, ó jẹ gbogbo ẹ̀ padà kó tó lọ. Ó jẹ gbogbo ẹ̀. Ó láyà gan, ó ń ẹni tójú ẹ̀, ó dẹ̀rù pé ó máa tágbà débi pé ó máa dàgbà. You must be joking. Àgbàlá Gabriel, èmi as a person, wo, mo yọwọ́ yọsẹ̀ lọ́rọ̀ ẹ̀. Ọlọ́run má jẹ́ ń tẹ̀lé ìkà abatayé ẹni jẹ́, adánidúró sójú kan.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa.
Ọlọ́run má jẹ́ ń bá tó.
The baby of Odùduwà
Bó bàtà ṣe rí ẹ tó lóun ń ṣe fáwọn àgbà ṣe gbogbo ẹ̀, lèmi jẹ́ fans ẹ̀ tí mò ń wù ẹ̀.
Gbogbo ẹ̀yin olóyè onímọ̀
Ìjọ tí mo ti rí àwọn ọmọ yẹn, àwọn ọmọ ìbejì yẹn pẹ̀lú aṣọ ìbànújẹ́ yẹn lọ́rùn wọn, ọjọ́ yẹn ni mo ti yọ ẹ́ kúrò lẹ́mìí mi. You are a very, very wicked boy, very wicked boy. You better go and do the needful before it is too late. So thank you all for watching. Thank you, thank you. Ẹ jọ̀ọ́, Bólú nílò ìrànlọ́wọ́ o.
Wọ́n wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Ó ti di ká máa wash. Mo ti pípọ́ ọmọ yẹn báyìí, mo ti sọ fún lẹ́ẹ̀kan, mo ní t' anybody bá dédé pè ẹ́ pé òun fẹ́ fún ẹ package, má lọ o. Gabriel lè rányàn sí ẹ. Oníwọ̀ gan mọ̀ onígbà tó rí fídíò tí ìyá kinní kan ṣe, olókáwọ́ mọ́rí pé ní what, ṣé pé mummy lè padà jáde?
Òun ni ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ gbé ní Nàìjíríà.
Ọmọ dáadáa lọmọ Bólú yẹn o. Ó dùn mí pé ọmọ yẹn ò ní parents.
Pápá àwọn
Ẹ̀yin ìyá Bólú àti bàbá Bólú, ọ̀run yín re. Ẹ bí ọmọ ẹ tọ́.
Ilẹ̀ Yorùbá nìkan wọ́n
Ọmọ dáadáa ni o. Tó bá já àwọn ọmọ Gẹ̀ẹ́sì kan ni yóò gbọ́ ọmọ yẹn pọ̀n, yóò gbé kan sẹ́yìn. Sunday kan ni yóò wà báyẹn nínú gbàgìjù tó lóun kọ́ fáwọn èèyàn tó ń pè nílé. Gbogbo yẹn ń sọ̀rọ̀ náà láì. Ẹ̀yin náà ẹ wá sí Ìbàdàn, màá júwe fún yín láti wo ròdù. Ẹ wo Olúwo, ẹ bá ti dólúwo, ibi tí mọ́tò bá ti drop yín, ẹ kọ̀ wo owó òsì yín.
Títí dórí Dubai.
Ẹ wo owó òsì yín, ẹ sọdá síbi ẹ̀rí sẹ́ńbọ̀dù ẹ̀.
Ọba kan ṣoṣo
Ẹ wo ẹgbẹ́ mọ́tò àbọ̀kadà nù tẹ́ bá ń rìn.
Ìlú wọn
Ẹ̀mí yóò fẹ́ pin sọ́nà nínú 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 ni gbogbo ẹ̀yin wọn sọ pé kò jìnnà.
Ṣùgbọ́n ní ìlú Nàìjíríà,
Ṣe bínú bẹ̀ ni wọ́n ń ṣò fún yín? Ṣé wọ́n ṣò ọ̀nà tó débẹ̀ ni? Kí ló táwọn èèyàn tó dé táwọn èèyàn yára yín lọ́pọlọ? Wọ́n ń ṣò ibẹ̀, wọ́n ń ṣò ẹ̀ bí kéèyàn máa ṣò inú camp, bí kéèyàn wà ní Redeem Camp, àbí kéèyàn wà ní Shilo camp. Kí lorúkọ ti bàbá Oyèdépò ìta máa ń lọ, Winners ta máa ń lọ lọ́nà Sango yìí, bí kéèyàn máa ṣò inú ẹ̀. Òun ló ń ṣò fún yín. Ẹjọ́ ṣò ìta.
Bàbá mi mo yóò káwọn.
Ẹ jẹ́ kó ṣò ìta fún yín, kó ṣò, kó ní pé this is the road to my church. Kò lè ṣe láíláí. Ó lọ kó àwọn yẹn, ó ń kó wọn síbẹ̀ láti finish àyànmọ́ àti kádàrá wọn, láti finish ẹ̀ síbẹ̀ ni. Lady tó ń jẹ́ orúkọ ọmọ aráyéle, ọmọ aráyéle tó ní àwọn ra drink ó expire, kò ṣe ní má expire. Ṣé gbígbó ló fẹ́ bẹ̀rẹ̀ àbí ọ̀pẹ? Ṣáà ṣé mi ò dé bẹ́ẹ̀ ni tí gbogbo yóò bá dé pa iṣẹ́ àdé bẹ́ẹ̀ inú igbó kìjikìji, kò sẹ́ni tó bá bó ra bisikíìtì ó máa expire.
Nígbà tí Nílẹ̀ Yorùbá nìkan.
Ká tó wá máa sọ minerals. Kò sí tẹ́lẹ̀ tà ń bẹ̀.
Wọn ò dẹ̀ tí
Ẹ̀ẹ̀kan tó bá ti ṣe service náà làwọn èèyàn wá bẹ̀. Ìkà burúkú.
Àwọn ọba tó lè recognize ni wọ́n ka 4,000.
Ìkà ni ẹ o. Orówó lò náà, kí ló tó tọ́jú àwọn ọmọ yẹn? Ó kàn mí pẹ̀lú ẹni ọ̀dà tí o pẹ̀lú tọ́jú àwọn ọmọ yẹn. Ó tọ́jú àwọn ìbejì yẹn tó bá fẹ́ rí ìbínú Olódùmarè, tó bá fẹ́ rí ìbínú wọn, késekése ló ṣì rí o.
Ọba 4,000.
Tẹ́ bá rí àwọn ọmọ méjì yẹn, gbogbo yẹn máa gbé àgbàlá ṣépè ni. Ọlọ́run wá sòdì sáà àwọn ọmọ yẹn débi pé ẹ má béèrè bàbá wọn. Very handsome and cute boy. Tẹ́ bá rí wọn láwọn ọmọ yẹn, Kò sí láì tí ì gẹ shape tí Àgbàlá Gabriel ń gẹ àwọn ọmọ yẹn.
Nàìjíríà kó bàjẹ́.
Tẹ́ bá ti rí orí wọn, ẹ ti mọ̀ pé àwọn ọmọ yẹn.
Mo sì bọ̀ wá Ọlọ́run ni o, kò yá lógún ọdún.
Ẹ ti mọ̀ pé òun Gbogbo ẹ̀yin ẹranko, ẹ̀yin dàdá dídí, ẹ̀yin aláìlọ́la, ẹ̀yin aláìríbi lọ, ẹ̀yin ológun ojú kan, ẹ̀yin stagnant life tẹ́ wà ní church yẹn tó lọ bẹ̀rẹ̀ sí ní send yín kẹ́ lọ máa comment. Ó há gbogbo yín kiri ní kẹ́ lọ máa comment láti máa sọ pé ìwọ ẹ̀dá, ìwọ ẹ̀dá. Ẹ má worry, ìyà tí ó jẹ yín kúrò bẹ́ẹ̀, ẹ rò pé wèrè ló ná yín.
Àtàbáralé, àtàbárà Ṣẹ́yìn yìí tẹ́ bá jẹ breakfast yẹn jù, ẹ̀yin tẹ́ wà lókè.
Toró ti set gbogbo yín báyìí. Ẹni tó bá mi sọ̀rọ̀ ní bó ṣe ṣe nìyẹn. Ó ní òun náà ọmọ church yẹn náà ó ló ti sọ pé kó náà lọ comment tó máa sọ bọ́ ni wàá sọ fún wọn.
Ẹ̀yin lógún yẹn máa jà jù.
Máa ní kán lọ máa comment lábẹ́ comment nǹkan lẹ́nu kan bá ti ń ṣe ṣó bí mo ṣe ń ṣe sí báyìí bóyá pé tí mo ti gbé iṣẹ́ ló yẹ kẹ́ ti wá máa comment bẹ́ẹ̀ comment nípa Àgbàlá tí òun ọpọlọ wá lórí ọ̀dọ̀ tèmi, ọ̀run ó tì yín ṣubú, ẹ ṣubú tẹ̀ ní lè dìde mọ́ láyé orúkọ ti Jésù.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò mọ bí wọ́n ṣe mu gàrí òfìfo. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò tiẹ̀ mọ̀ bí èèyàn kan jẹ gàrí Níbi tọ́lọ́ ti ṣe kíni tó ti jẹ́ kí ọkàn yín kó balẹ̀ Ṣùgbọ́n gbà tí ìyà àti ìdààmú Nàìjíríà bá dé,
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo tẹ̀ ń ṣe, Ọlọ́run ó bí yín. Wonderful. Princess Adeyinka Foundation remains, please keep supporting my foundation. Àwa ò ní agbára èèyàn tó ti ń gbé mílíọ̀nù fáwa bọ̀ ìwọ̀nba tá à ń rí, à ń fi iṣẹ́ wa fi ń kún.
ẹ̀yin tẹ́ ẹ ti ríra yín nìyẹn tí ò lè jẹ̀yà mọ́, ẹ̀yin lẹ máa jẹ tó jù.
Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe. Ìkan ṣáà ni mo post yẹn, 11 years obìnrin yẹn ti wà nínú àìsàn.
Ẹ̀yin tẹ́ ti ríra yín nìyẹn Mẹ̀sáyà tí ẹ̀rọ gúnṣẹ́, ẹ̀yin lẹ máa jẹun tó jù.
Odidi ọdún 11 ló fi wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí kinní yẹn ga sí lẹ́nu bá.
Ẹ jájọ
Ṣé bóun dẹ̀ láti ṣe operation tó ti wọ̀ kẹjọ ṣẹ́ni yẹn lè ṣépè fún wa? Ẹni yóò máa ṣàdúrà fún wa ni toró kúrò nínú ìnira ọdún 11.
So kéèyàn wá, kéèyàn kan wá ló fẹ́ ràn ẹni yẹn lọ, kí wá ní kókówó yẹn wá kí lọ lò.
Ẹja gbọ́.
Mi ò lè blame ẹ̀wọ̀n mojú ọ̀rọ̀ lárí kó tó di pé òṣìṣẹ́ ìránṣẹ́ ṣe wọ́n dá ní 50,000 ní s'account kó tó di pé ó gbaṣẹ́.
Morocco, they have one
Ṣé o dá ní? Ṣé àwa ní millions kan fẹ́ máa dẹ́rù bà? Nǹkan ṣe é, aláìlẹ́kọ̀ọ́, very rude and arrogant boy. Ẹ máa rí náà lẹ́yìn máa dọ̀bálẹ̀ fáwọn èèyàn. Irọ́ ni o. Tẹ́ bá jọ wà fi síta, ẹ mọ̀ pé ẹranko ayé wọn ọ̀run ni ẹni tí ò rẹ́ni tán. Àgbàlá Gabriel àti wá àti àwọn èèyàn, tẹ́ bá dìde ní seconds láti sọ̀rọ̀ òdì sáyé mi, òórùn yín sọnù. Àdàbí tí bá ṣe òótọ́ ni mò ń sọ. Àdàbí tí mi bá wá bá ẹ, odidi ọjọ́ kan ni mo filẹ̀ fún ẹ láti gbà yẹn. Àdàbí tí mi bá bẹ́ẹ̀ fún àwọn ọmọ ìbejì yẹn níyà wọn, àdàbí tí mi bá bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ ló yà kù. Tó bá gbàdúrà òdì nítorí èmi àti ìdílé mi àti ìwọ àtàwọn tó olólùfẹ́ ẹ àtàwọn member ẹ, tí ẹ bá gbàdúrà òdì lórí èmi àti ilé mi, gbogbo tí ẹ bá kójọ pátá yóò dẹkun mọ́ yín lọ́wọ́. Tẹ bá sọ̀rọ̀ òdì sí mi àbí tó bá gbé ìgbésẹ̀ kan, mo fẹ́ rán yàn láti wá ṣe mí níbi tó kọ̀ ró lásán, gbogbo tó gbójúlé adójúrú mọ́ ẹ lọ́wọ́. Please keep sharing this video, let it touch Àgbàlá Gabriel. Ìkà burúkú ni, very rude. Tẹ bá rí tí bá pè lórí fóònù pé àwọn ọmọ yẹn, tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀, kí ló ti fẹ́ kí n ṣe? Kí ilé sanwó ilé 300,000, ó ti pọ̀ jù. Ilé ìwò wa ni kó lọ gbà, kó lọ gba ilé face me and face you, kó lọ gba ilé 80,000, káwọn ọmọ yẹn lọ kó àrùn. Ẹni ìyẹn ẹni ègbé kò jẹ́ kó rẹ̀ ní tọ́ ẹ. Upbringing ẹ worst. Ó wá jàjà rí owó wèrè tí ó dá ní 100,000 tó wá dé tó rí mílíọ̀nù l'account tó ń ṣòṣì. Ọlọ́run ó bí ẹ. So I want to say thank you to everybody for supporting, and thank you all over, thank you all the supporters all over the world for supporting Princess Adeyinka
Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ránṣẹ́ tẹ́ máa fi fọ orí fún àṣeyọrí.
Ẹ jẹ́ ká máa ran àwọn aláìsàn lọ́wọ́ láti kí wọ́n lè ní ìlera.
Ọdún tuntun la wà yìí, you have to grab it.
Wọn ò ní gbàgbé wa. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, àwọn onídẹ̀rù àrùkọ.
You have to do what?
Thank you.
You have to grab it.
God bless you.
Wo bí ọlọ́wọ́ kájò má bà tèèyàn jẹ́ ni. Ẹ̀hẹ́, jẹ́ kí n ṣe special announcement. Ẹ̀yin tẹ́ bá expect call látọ̀dọ̀ mi tí ẹ̀ rí call mi, actually mi ò péyàn, but àwọn kọ̀ọ̀kan wọ́n máa expect call mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé fóònù mi fún mi problem gan. Ọrùn ti wọ ayé fóònù mi, fóònù yìí ó ti pa fúká. Mi ì sì tí lówó tí ń fi ra fóònù. Bẹ́ẹ̀ bá ní fóònù tẹ́ bá fún mi, màá gbà o, màá gbà o, because mo fẹ́ lè sọ pé ojoojúmọ́ ni mo dẹ̀ ń dá padà sí factory setting. Ààyè $1,000 bí $500 tí sì máa fi ra fóònù ò tí ì yọ báyìí. Business mi ò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa, bó ṣe ń gbìyànjú ni. So bí tí lóun tí mo fẹ́ fi ra fóònù sí, so gbogbo mo dá fóònù mi padà sí factory setting. Bíbí ìdá padà báyìí, ó máa múná lọ ní gbàgàdà ẹ̀ ní rí kankan mọ́ lórí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá expect call àbí message lọ́dọ̀ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fóònù mi fún mi ní problem, ó fún mi ní headache gan gan ni tí kì í ṣe kékeré. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá expect call mi tí mi ò bá pè yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Mi ti lose so many contacts again. Then our former WhatsApp ìyẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́ ló ń ṣàánú, ìyẹn bẹ̀rẹ̀ iṣẹ́ sí yìí, gbogbo fóònù wa di pàfùkà. So ẹ̀yin tẹ́ bá expect mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Then ẹ̀yin tẹ́ bá ní old WhatsApp number mi lọ́wọ́, ó ti ṣiṣẹ́ sí, ẹ ti lè reach out sí mi látòrí WhatsApp lórí ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Canada number mi náà lẹ́ bá fẹ́ pè, ẹ feel free. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tí yìí mi ní wá ayé tí ọlá yín náà mo fi mi. Ẹ pè mí, ẹ wá rajà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So èyí táwọn ń sọ lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ṣe dúró wò ó ilé ayé yìí. Ṣe rí oríṣiríṣi cases ni mo ti rí bí mo ṣe jọ́mọ kékeré. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run lò mí láti fi sort a lot of cases. Ó máa ya èmi gan-an lẹ́nu, but kì í ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa fi buragado lórí social media lóòótọ́, iṣẹ́ tó lágbára ni. Ṣùgbọ́n mo fàsìkò sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá ní àwọn challenges, tẹ́ bá need àti lo àwọn nǹkan spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yẹ ṣàṣàwọn kan tẹ̀ ń là kọjá, bóyá níbi iṣẹ́ ni, bóyá lọ́dọ̀ àwọn èjìrẹ́ ni. Ẹ ti máa tọ́ pèlè èjìrẹ́, bí ìfẹ́ fi gbogbo ẹnu pé àwọn èjìrẹ́ ìlú òyìnbó, tó bá jẹ́ lọ́dọ̀ wọn lẹ́tí là kọjá ni, ẹ jẹ́ ká mọ̀ àwọn nǹkan ìyọ́nú àdúrà tẹ́ máa lò, wọ́n á yọ́nú sí yín. Ọlọ́run ló dá dúdú, ló dá pupa. Kí ló jẹ́ pájọ́ òníran òyìnbó? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó máa ràn wọ́n níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ fi bá titi wọn jẹ́ kó dáa fún yín, tí ẹ̀ẹ́dẹ̀ ṣe lọ́nà tí ó tọ́, tí ò yẹ. So ó di dandan, ó máa ràn wọ́n dà o. Àbọ́lọ́run kọ́, orúkọ Ọlọ́run òun la fi gbé àwọn ètò iṣẹ́ ìkalẹ̀.
So Ọlọ́run ló dẹ̀ dá wọn, ló dá wa. So kò sí bóyìnbó yẹn ṣe lè sọ wípé òun ní ṣíṣì àti kúlíkúlí lórí tó wà láìtàláì rúrú lẹ máa ro, ẹ máa jẹ́ lẹ́nu báyìí ní pàpàpàpà. Àdúrà gbà nìyẹn. So ẹ̀yin tẹ bá láwọn challenges tẹ bá ń face, either níbi iṣẹ́ ni, níbi business, business yóò lọ déédéé, ẹ contact Lady K African Store. Ẹ wá lo àwọn spiritual items, ẹ tẹ̀ wá dán iṣẹ́ wò, kẹ wá mọ̀ pé yes, Jésù lọ́ba. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi, ẹ jọ mí lójú gan tẹ tún fún mi láwọn customer. Ẹlòmíà pé ẹlú ẹjọ́ ṣé Lady K nìyẹn, jọ̀wọ́ fún mi ní nọ́mbà yín ni o, ẹ jọ̀ọ́ o, mo ní ìdáwọ́ iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí. Gbogbo yín tẹ́ connect àwọn èèyàn mọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà sí, ẹ túbọ̀ máa rí gbígbàdúrà ní agbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ ní ìdáwọ́ nǹkan àdúrà tẹ́ lè lò, àdúrà ló gbé agbára kọ́. Ẹlòmíì, ìgbà tó yẹ kó sá eré, kó dira, kò sá eré. Ìgbà tó bá wá sá eré yẹn sí, eré tó yẹ kó sá fún 10 minutes, á wá padà sá fún 30 minutes, á padà sá fún 30 minutes, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́rí Bíbélì gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́. That is why I love Bible. Gbogbo ohun tó wà nú ẹ̀ báyìí, ìtọ́ni, ìṣíniníyè ló kúnnú Bíbélì. Ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà rẹ̀ gbà padà. Báwo àti torí ipò tí ń lo ṣẹ́kù wá lòdì la ẹnu ẹ̀ yìí kò fi gbàdúrà. Ṣẹ́rí ẹnu tẹ́lẹ̀dùmarè fún wa, àṣẹ ni. Àìmọ́lò wa òun ló jẹ́ kẹ́lòmí máa wá pásítọ̀, máa wá wòlíì kiri. Mo máa sọ fẹ́ lòmí nígbà tó wá pè mí tí mo fẹ̀mí ìrìn àjò ẹ̀ báyìí, ní ẹ̀wọ́ ìbà ẹ̀yin fúnra yín wòlíì nìyẹn, ẹ̀ nídàá tí wá wòlíì kiri. Ẹ kàn jẹ́ kí n ràn yín lọ́wọ́ ká fi ṣe wípé àtùpà kì í ríran rídìí ara ẹ, lọ ṣèkọ́ báyìí, lọ ṣèkọ́ báyìí. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ rí ìyanu Ọlọ́run. That is why a lot of people, mi ní sọ pé wọ́n nífẹ̀ẹ́ mi, but I know they love me, because mi ò ní tìtorí owó tí mo fẹ́ gbà kí n parọ́ fún yàn. Èmi ní ìpayà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ká má rojọ́ jù, ká má pẹ́ lórí ẹ̀ jù. Tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ ìlú àdúrà, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Àdúrà èmi àti yàgbà lórúkọ Jésù, àní gbàgbà tí àdúrà ẹ. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ yọnu lọ́pọ̀lọpọ̀ àbí nǹkan stroke, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, àdúrà wa gbà. Ẹ̀yin tẹ́ bá rí ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, tọkọ̀ bá dédé ètì yìí, ẹ̀yin wọ́kọ̀wọ́kọ̀, ẹ̀ rọ́kọ̀, ẹ wáyàwó títí ẹ̀ ríyàwó, ẹ wá lọ àwọn nǹkan àdúrà, wọ́n á bò yín bí èèrà ṣúgà. Ẹ tún fakọ sí báyìí, lẹ́ máa fi select ẹni tẹ́ máa bá lọ, tó dẹ̀ máa jẹ́ ẹni tó máa bá yín dọjọ́ ogbó. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣàṣetì. Bó ṣe jẹ́ nìyẹn. Ire o. Ẹ subscribe o, kẹ́ bá wa like. Ẹ má dẹ̀ gbàgbé àwọn African food wa ká tó máa lọ, àwọn body cream. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ pé knuckle tèmi gan ti clear. Èmi ò dẹ̀ ní time àti para lójoojúmọ́. I don't even know what happen. Bí ìmọ̀ why tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa para láàárọ̀, máa para lálẹ́. Nísìsiyìí tí bá ti lè rẹ̀ báyìí, mo ti já aṣọ mi sọ́rùn. Ìgbà wo lọ bí òrèrè? But gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ̀wọ̀n nǹkan tẹ́ lè lò sí dark knuckle yìí yẹn tó máa fi ṣe kiri, tó máa fi disappear. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spots lójú, àwọn nǹkan tẹ́ lè lò sí tí gbogbo dark spots yẹn máa fi lọ, ó wà ní báyìí. Àtàwọn body cream, àwọn hair cream lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Mi ní wáyé tì. Ẹ bá wa share, ẹ bá wa like ètò. Ó dàbọ̀.